Mo jí ọ̀kadà mẹ́rin tí wọ́n bá ní ilé mi ni o, mo ní kọ́kọ́rọ́ kan tó lè ṣí gbogbo ọ̀kadà, Wahab ló sọ eléyìí. Ọkùnrin ẹni ọdún 37 kan tó jẹ́ ọmọ bíbí agboolé Ọbadà nílùú Èdè, Wahab Saburi, ní ọwọ́ àjọ Civil Defence ìpínlẹ̀ Ọ̀ṣun ti tẹ̀ báyìí lórí ẹ̀sùn olè jíjà. Ọjọ́ 11 oṣù karùn-ún ọdún yìí lọ́wọ́ tẹ Wahab lágbègbè Òkè-Ọlà nílùú Èdè lẹ́yìn tí ó jí ọ̀kadà kan tí ẹnìkan páàkì síwájú ilé rẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀gá àwọn Civil Defence lọ́sùn, Dókítà Michael Adaralẹ́wà ṣe ṣàlàyé, Wahab jẹ́wọ́ pé ọdún 3 sẹ́yìn lòun ti bẹ̀rẹ̀ iṣẹ́ olè jíjà, ìyẹn ọ̀kadà jíjí káàkiri. Ó ní àwọn agbègbè bíi Agip, Ọbadà, Ayọ̀ Ọmọọba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lòun ti máa ń ṣọṣẹ́. Ọmọkùnrin náà ní í ṣe lòun máa ń kọ́kọ́ ń gbé ọ̀kadà tóun bá jí sínú ilé òun, tí òun sì wá ènìyàn tí ó rà á ní agbègbè Ọbadà níbi tí wọ́n ti bá òun ṣe ìwé ọ̀kadà náà. Ó ní ọ̀kadà tóun bá ń jí, òun máa ń tà á bíi ẹgbẹ̀rún lọ́nà 40 náírà, ìyẹn ₦40,000, tàbí kó má tó bẹ́ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kó tó di pé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tẹ̀ ẹ́. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.